Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, depends lórí ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Fídíò yìí mo fẹ́ kẹ́ share ẹ̀. Tẹ́ bá ṣe ń gbọ́, tẹ́ ṣe ń share ẹ̀, gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́ lé pátápátá máa yọrí sí rere. Ọ̀rọ̀ lórí federal government ìlú yẹn, ìlú location 9, ìlú 419 yẹn, ìlú scam yẹn, òun ni mo fẹ́ sọ. Ìwọ tó bá sì ń dúró pé ìlú yẹn máa dáa, ìlú yẹn máa dáa, ara ẹnì kọ́kọ́ ló ń jẹ níyà o. Gbogbo generation yẹn pátápátápátá to come, òun ló ń fìyà jẹ. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá dẹ̀ lọ ń gba rice lọ́wọ́ àwọn tí Tinubu àti Boko Boko Buhari tẹ́ ń pè lólórí yẹn, ìwọ tó bá lọ ń gba ìrẹsì lọ́wọ́ wọn, tó ń gbowó lọ́wọ́ wọn, ara ẹnì kọ́kọ́ ló ń ṣe o. Gbogbo ẹbí ẹ pátápátá pátápátá, all your generation to come, you are selling their life off to Nigerian government. So I want you to understand this evening that no matter what you do, you are not doing it for yourself alone. You are doing it for your generation to come. And they will ask you, even when you are dead, in your grave, they will go to your grave and they will spit on your grave. Yes, they will. Because